ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله العفو الغفور الرؤوف الرحيم، ونحمده سبحانه وتعالى على عفوه وكرمه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومرشدنا وقدوتنا وقائدنا إلى خالقنا محمدا عبده ورسوله
عليه وسلم،
صاحب العفو والجود والكرم.
الله أكبر.
اللهم صل وسلم وبارك وارحم على هذا النبي العفو الكريم الجواد وعلى آله وأصحابه وأتباعه وأنصاره وأتباع أتباعه إلى يوم يعفو الله فيه عن المؤمنين. أما بعد، فيا إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Lẹ́yìn ìgbà tí a wá sọ ọ́ pẹ̀lú orúkọ Ọlọ́run lọ́dọ̀ Shaitan, ẹni ègbé ẹni ẹ̀kọ́, pẹ̀lú gbólóhùn a'udhu billahi minash Shaitanir rajim, a sì bẹ̀rẹ̀ ètò wa lénìí pẹ̀lú orúkọ Ọlọ́run tó ga jù tí mùmínì máa fi bẹ̀rẹ̀ gbogbo nǹkan. Gbólóhùn náà ni bismillahir Rahmanir rahim. Lẹ́yìn gbólóhùn méjèèjì yìí, kò sí ní tá kọ́kọ́ ṣe bí ó bá ṣe pé kí a dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tọ́pẹ́ yẹ.
Alhamdulillah.
Ọba tí ń tu ọkọ̀ ìkànnì yìí láti gbà tá a ti bẹ̀rẹ̀ rẹ̀ dégbà débi tá à ń bá a dé lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ́lá ń bá sóore fẹ́ dà, ọpẹ́ náà lọ́ fi á dà.
Alhamdulillah.
Adúpẹ́ rírí wí tá à ń rí wí, adúpẹ́ wíwò tá à ń ríra wa wò.
Alhamdulillah.
Adúpẹ́ sísọ tí ń gba sísọ. Ọba yìí ò wo bí tá a kù sí, ń ṣàmójúkò fún wa.
Alhamdulillah.
Àwọn tá a ṣe tó kù díẹ̀ ń parẹ́.
Alhamdulillah.
Gbogbo nǹkan wọ̀nyí náà la ronú kàn la fi dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
A fi àmójúkò rẹ̀ yìí, a fi bẹ́ẹ̀ nínú àánú rẹ̀ wípé bí tá a tún kù sí nínú tó kù tá a lò, ọlọ́mọsá ṣàmójúkò rẹ̀ fún wa.
Allahumma àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam.
sallallahu alayhi wa sallam.
Bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní liyaghfira lakallahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Má ti jà fáàmì Kọmọrùdín.
Allahu akbar.
Mò ń bọ̀ díẹ̀díẹ̀ ni.
À ń fi ń kí Ọlọ́run ní ọba tó ṣe bẹ́ẹ̀ fà nábì, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Èèyàn ò lè rìn kérí ọmọ mi lọ́rùn ẹni. Bàbá wò di kálukú wa, àbá mi ń bẹ̀ díẹ̀díẹ̀. Gbogbo bí kùdìẹ̀kudiẹ tá a kù sí, ọlọ́mọṣà ṣàmójúkúrò fún wa.
Àmín.
Ọba yìí lọ́ba alámójúkúrò, ọba aláàánú ni, ọba oníkẹ́ ni. Ajẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn ọba yìí. Òní lánàá, òní lónìí, òun náà ni ọmọ bẹ́ńbẹ́ lọ láyé.
Allahu akbar.
A sì jẹ́rìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ rẹ̀ ni, ẹrúsìn rẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Ànábì yìí ẹnìkan ni tí ká ṣàmójúkúò, ká fojú pàǹtẹ̀yìn bá ṣe, ká fojú parẹ́, ká wá tó ṣe dáadáa fún yàn lẹ́yìn ìgbà tá a ṣàmójúkúò tán. Ọ̀gá lànábì jẹ́ ń bẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé ànábì àti gbogbo àwọn sàhábà tó jẹ́ pé níta ànábì fi kọ́ wọn náà ni pé ẹni ó bá ṣẹ̀ yẹn máa ṣàmójúkúò fún, tí wọ́n sì rìn lérí agbọ́nrin yìí.
Allahu akbar.
Ìkẹ́ náà kọ́ mọ́ dúró bẹ́ẹ̀, kọ́lọ̀ ń jẹ́ ọ̀sán kàwa náà.
Àmín.
Ìkẹ́ yìí kọ́ máa lọ bẹ́ẹ̀ títí dijọ́ tó jẹ́ pé Ọlọ́run ó ní lónìí gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, mo ṣàmójúkúrò fún yín, mo fi kẹ́ mi, mo fi rọ kiri ká yín. Ọlọ́run mọ́sà sí bẹ́ẹ̀.
Àmín.
Kọ́kàwá náà kúnnú wọn. Atọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àánú Ọlọ́run fún gbogbo àwọn àfẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, àwọn ọ̀gá tí wọ́n kọ́ ẹnìkọ̀ọ̀kan ń ṣẹ́, Ọlọ́run bá ṣàlékún dáadáa wọn.
Àmín.
Àdúrà pàtàkì fún iléeṣẹ́ tá a wà yìí, Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Bí ó bá jóná, gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, Ọlọ́run má ṣà bá wà pẹ̀lú wọn.
Àmín.
Àwọn onígbọ̀wọ́, àwọn tí wọ́n ran ètò yìí lọ́wọ́, Ọlọ́run má jẹ́ ó tán di wọn.
Àmín.
Àfáà àgbà Murshidil Am wa Mushrifil Am, bàbá Sheikh Dr. Abdulrahim Situ Thani.
Adama Allahu hayatahu.
Ọlọ́run má ṣà bá wà pẹ̀lú wọn, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jẹ́ wọn ó sì ṣe.
Àmín.
Tèdè ní gbogbo àwọn àfáà tá a jẹ̀ǹfààní látara wọn, Ọlọ́run bá kún wọn, bá pẹ̀lú wọn.
Àmín.
Bá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe é.
Bẹ́ẹ̀ ni bàbá.
Iṣẹ́ tá a rán mi ọ̀jìnà, ibi tí ń yà lọ́pọ̀, kádìrẹ́sì ọmọ bá pọ̀jù lẹ́tà lọ. Gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa tẹ́ ń wò wá ń lé àti kíra wa pẹ̀lú gbólóhùn tó lápẹ́lẹ́ jù ní àánú Ọlọ́run. Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa gbé.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run bá a bá sọ, yọ bẹ̀ràn wí, yọ bẹ̀ràn wí, yọ bọ́kùnrin wí, yóò bóbìn wí. Bí ó ti bá àfáà tí ń sọ wí bẹ́ẹ̀ náà ni ọba gbogbo àwa tá ń wò tá ń gbọ́ wí. Èyí tó bá bá wa bí ń bẹ̀, Ọlọ́run mọ́sà jẹ́ kí á lè tó bẹ̀ ṣe.
Àmín.
Kọ́lọ́run jí ó ṣe wá láǹfààní.
Àmín.
Àwọn míì ọmọ gbọ́rọ̀ Ọlọ́run, bó bá dijọ́ gbé dàlùkì àmọ́ òun náà ní ó padà takò wọ́n.
Allah.
Ìpèsè bẹ́ẹ̀ gbọ́, bẹ́ẹ̀ tí ẹ gbọ́ ṣe bẹ́ẹ̀ rí. Inú àwọn tí ọ̀rọ̀ tá ń gbọ́ tá ń rí tí ó padà jẹ́rìí pé Ọlọ́run ò ṣàmójúkúrò fún wọn lónìí, wọ́n gbọ́ mi, wọ́n sì lò mí, Ọlọ́run mọ́sà kàwá kúnnú wọn.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Ọlá àmín.
Àmín.
Ibi afẹ́ yà láyàjọ tòní kámẹ́dé nàpẹ́nu, òun náà ni ibi tá à ń ti ń wọlé díẹ̀ díẹ̀ látara àkórí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Òun náà ni ìsàmójúkúrò nínú Islam.
Allahu akbar.
Kí ni jẹ́ bẹ́ẹ̀? Bàbá wò dáadáa káti ẹ̀sàmójúkúrò yìí, ta ló ní gan? Ǹjẹ́ àwọn ẹ̀dá sáǹyà lò ní àbáwá la ní? Anabuwa Muhammad sóun ló ní ní àbóun náà yá lò?
Sallam.
Àwọn ibi tá a fẹ́ yà láyàjọ tòní ní ẹnu ọba ibi tá a bá yà ń bẹ̀, ọlọ́mọṣàjì ó ṣe wá láǹfààní.
Àmín.
Àwọn àfáà ṣàlàyé fún wa kó tó di pé a mú àyà kan àbí méjì wá, tá a sì mú hadith anabuwa Muhammad tó jẹ́rìí sí tá a fi tì ń dì í.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà ní tá a bá ní àlàáfù, gbólóhùn rẹ̀ nù ní Lárúbáwá, gbogbo ẹni ó bá sì ṣèbó ńlé àná ẹnu ara ẹ̀ náà ní etu. Àlàáfù ń táwọn Lárúbáwá ń pè bẹ́ẹ̀ ńgbà táwọn àfáà ti gègé bọ̀ ọ́, wọ́n ní iskọ́tù hakuk, ìwọ̀ tó ní, ẹ̀tọ́ tó ní, ìwọ lọ ní tòótọ́ tí ẹ ní kọ̀ wá jùúlẹ̀, jújùúlẹ̀ tó jùúlẹ̀ yìí, júùdàn, ó fi ṣe ìtọrẹ, wàkàràmàn, ó fi pọ́n ara rẹ lé àtẹnitọ́ ṣe é fún, wa ihsanan, ó sì fi ṣe dáadáa. Àwọn àfáà wa ní ká wo ìtumọ̀ tí wọ́n tú yìí, kí ni wọ́n fẹ́ fàyọ ń bẹ̀? Wọ́n ní bẹ́ẹ̀ ni, ó nítumọ̀. Ǹjẹ́ gbogbo ẹni tó ṣe pé ẹnìkan ṣe nǹkan kan fún ọ wá wẹni náà sòsò, wá rí i pé ẹni ó ṣe kíní yìí fún mi ní bá ní ìbá àjà, Mo mọ̀ fẹ́ fìyà kún yà ní. N ó tún jẹ pọ̀mọ̀pọ̀mọ́ ètè mọ́pọ̀mọ́. Ọwọ́ wò pé bí n bá fẹ́ fìyà kún yà, ẹ jẹ́ n gbà fọ́lọ́run kí n fọ̀rọ̀ rẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Bàbá wa béèrè pé kí ló ṣe tó bá ní à òun ṣe áfúwù ni, òun ṣàmójúkúrò ni. Àwọn àfáà ní ká ṣàlàyé fún un pé àmójúkúrò kọ́nu o, ọ̀fẹ́ jìyà mọ́ yànnu, agbára rẹ̀ ọ̀ka ni.
Allahu akbar.
Àmẹ́ni tá a rí bọ́ ṣàmójúkúrò gan, òun lẹni tó ṣe pé ọlágbára, ó lè gbẹ̀san, ẹni ó ṣàìdá fún yìí ó lè jẹ́ níyà. Kọ́lá bẹ́ẹ̀ lómi bá wo ẹni ó ṣàìdá fún wa ní mo wo ibi tí ìyà ọjẹ́ lára rẹ̀ ń tiẹ̀ rí. Ọ̀rẹ́ wa kan ńlọ́njọ́ kan, la ilaha illallah, ó wá kọlù mọ́tò ẹrú Ọlọ́run kan.
Muhammadu Rasulullah.
Ìgbà tó náà kọlù mọ́tò yìí, ó wo mọ́tò àti kẹ̀kẹ́ tó gùn pé ha, bí wọ́n bá ta èmi pẹ̀lú kẹ̀kẹ́ ń ọ̀ká owó náà mọ́tò yìí lásán. Ń rí bẹ́ẹ̀ dé, ó sì ti fọ́nà mọ́tò. Lọ́ba dọ̀bálẹ̀ lóní ta bàbá olówó, ẹ sá gbé mọ́tò ẹ gbé gerí mi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Bàbá àwọn awo sùnsùn pé Allahu akbar, kẹ̀kẹ́ jíjá náà ní bẹ́ẹ̀ ń díẹ̀. Eléyìí nísìnyí àtòun àti kẹ̀kẹ́ rẹ̀ yìí náà, owó bàbá tà wọ́n kọ̀ ká owó náà tí wọ́n fọ́ yìí. Ọ̀nì tá yà dìde mọ́ gbé kẹ̀kẹ́ rẹ̀ sáà máa lọ sí nǹkan kan ò ṣe kẹ̀kẹ́ rẹ̀.
La ilaha illallah.
Kódà ńjọ́ náà ẹrú Ọlọ́run yìí ó tún mú owó tó fún arákùnrin yìí pé ńgbà bóyá nǹkan kan bàjẹ́ níbi kẹ̀kẹ́ rẹ̀ kọ́ lọ́ọ́ fi tún ṣe. La hawla wala quwwata illa billah. Eléyìí là ń pè ní àlàáfùwù. Àwọn gbọ́dọ̀ mẹ́ta kan wá ń bẹ, ẹ dákun ẹ jẹ́ n sáré yanjú ẹ̀. Ìkan ní àlàáfùwù nú ẹ̀, ẹlẹ́ẹ̀kejì àsọ́fúhù, ó di méjì, ẹlẹ́ẹ̀kẹta alugufran. Mẹ́tẹ̀ẹ̀ta jọra wọn púpọ̀, àmọ́ rahimallahu ulama, àwọn àfáà bá wa ṣàlàyé ẹ̀, wọ́n sì tú dáadáa.
Àmín.
Wọ́n ní ẹ̀rí àsọ́fúhù ń tiẹ̀, kéèyàn ó fi nǹkan kan pa nǹkan kan rẹ́. Wọ́n ṣe nǹkan kan fún ọ, ó wá pa á rẹ́, ó lè fojú pa á rẹ́, ó lè fẹ̀mí pa á rẹ́, àsọ́fúhù nù ni. Lẹ́yìn náà àwọn kan wá ibi ìtumọ̀ yìí wọ́n gbé síra wọn, àwọn kan ní àlẹ́ àfùwù ní jẹ́ bẹ́ẹ̀, àwọn kan ní sọ́fùwù ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá ní ká má dààmú, àwọn tí wọ́n wá kẹ́sìn járí tó jẹ́ pé tiwọn la fẹ́ lò ń bí lónìí, àwọn lọ́nà alukur'an. Bàbá wa wò bọ́lọ̀ náà ti tó, àwọn náà wàá gbé síra wọn, àwọn á tú.
Allahu akbar.
Àwọn wá ṣàlàyé fún wa pé ńgbà tọ́lọ́run ó gbé síwájú, àlẹ́ àfùwù lọ́lọ́run gbé wájú, ó wá fi sọ́fùwù tẹ̀lé, ó wá fi gùfúránì, ó wá fi kún lẹ́lẹ́kẹta.
Allahu akbar.
Àfáàmì Kọ́mọ̀rúdín.
Akramakumullah.
Bàbá wa jẹ́ bẹ̀ sí a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní wálíyàfú wálíyàsfàhù, ọ̀wì bẹ́ẹ̀ wálíyàfú wálíyàsífàhù.
وليعفوا وليعفوا وليصفحوا.
Ala tuhibbuna an yaghfira Allahu lakum.
ألا تحبوا أن يغفر
Ala tuhibbuna an yaghfira Allahu lakum.
ألا تحبون أن يغفر الله لكم.
Wallahu ghafurur rahim.
والله غفور رحيم.
Nígbà tọ́lọ́run fẹ́ mú wánú àyà yìí, ó ní wálíyàfú
وليعفوا وليصفحوا.
wálíyàsífàhù. Ìkànnù àyà míì náà tó wà tó jẹ́ pé áfù náà lọ́lọ́run kọ́kọ́ tì ṣáájú ń bẹ̀. Àwa ní bọ́lọ̀ ń bá ti nǹkan ṣáájú ń bẹ̀, ó nítumọ̀ o. Níta bá tì síwájú níta wá rí mi lẹ́yìn rẹ̀, níta ń wí ni pé tẹ̀yìn rẹ̀ tá a rí ní lágbára ju tàkọ́kọ́ ń lọ.
Allahu akbar.
Wọ́n wá ní wálíyà fún bọ́bá jẹ́ bẹ́ẹ̀, ìtumọ̀ áfùwù ń bẹ̀ ni òun ni kí èèyàn pa nǹkan rẹ́ kọ́ mọ́ wo bẹ̀. Tí ó bá wá wo bẹ̀ mọ́, wálíyà sífáhù ìsìfáhù ń bẹ̀ ní kẹ́yìn ó wá ntẹ́yìn ó wá ṣe lẹ́yìn áfúwù, òun náà ni pé kọ́ má rántí rẹ̀ mọ́ rárá. Ọ̀tọ̀ ní kéèyàn ó pa nǹkan rẹ́, ọ̀tọ̀ ní kéèyàn ó má rántí rẹ̀ mọ́. Wọ́n wá ní gùfúránù tọ́lọ̀ wá mú wà ní kéèyàn ó tó wá fi dáadáa Kọ́ wá fi sẹ̀sán fẹ́ ni ọ́ sàbúrú fún un. Wal ya'fu wal yasfahu.
وليعفوا وليصفحوا.
Bẹ́ẹ̀ bá wò ó, èyí táwa fẹ́ mú ń bẹ̀ òní á fún èyí tó rọrùn ń tò sínú ni òun náà lèmi pẹ̀lú rẹ̀ sì ń ṣe. Ẹni ọmọ ọ̀dọ́ fún àwo rẹ̀ tọ́wá wo sùnsùn, àbẹ́nìkan wà ń bẹ̀ tí wọ́n wá ní alájà àwọn èèyàn náà yẹn ń torí pé yẹn fún àwo, ọwọ́ ni Ọlọ́run yọ ọwọ́ àtàkà sí i, mo yọ̀ọ̀da eléyìí fún ọ, áfù ló ṣe nì. Àwọn tó bíi wákàtí kan, ọmọ yẹn tó wá dá mi nù, ọwọ́ mú gbogbo àti tàkọ́kọ́ àti tẹ̀kejì, ọwọ́ nà nínà gbogbo ẹ̀ papọ̀. Kò tí ì sí sọ́fù ń bẹ̀, kò tí ì sí gùfúránù ń bẹ̀ báwọn.
وليعفوا وليصفحوا.
Káwá sàmójúkú yìí, èèyàn mélòó náà ló tún wá ní nínú àwa mùsùlùmí? Àfi bádìí ẹ bá dà mí lóògùn nù, wọ́n fọ́ lẹ́yìn.
Allahu akbar.
Bí mo bá tó fọ́ lẹ́yìn, ó lè yé mi, ẹ kúkú jẹ́ ń pa yányán ńlọ́pọ̀ jù nínú àwa mùsùlùmí. Dépò pé bá a bá wo Ìsìláàmù lónìí àtàwọn tá a gbé Ìsìláàmù lọ́wọ́, ha n tá n ṣe yàtọ̀ fún tá a gbé lọ́wọ́.
Allahu akbar.
Lọ́dún náà lọ́hùn kí n tó lọ, àfáàmì Kọ́mọ́rùdín.
Akramakumullah.
Ntọ́ bá jọun là á máa fi wéhun. Mo ní mẹkálíìkì kẹ̀kẹ́ kan, kẹ̀kẹ́ lèmi náà nígbà náà. Mẹkálíìkì mi yìí níbi ká máa wá ṣe fàájì kí n máa sọ̀rọ̀ tí n bá ń ṣe kẹ̀kẹ́ lọ́wọ́. Ó ní Ìsìláàmù sì ń wù ú, mo ló sì dáa. Èmi náà wá ń ṣàlàyé kí ní jẹ́ Ìsìláàmù, mò ń ṣàlàyé rẹ̀ fún àfáàmì Kọ́mọ́rùdín. Nígbà tó lọ́wọ́ gbàdán òde, ìkànnì àwọn ọmọ ìyá wa ní Islam, wọ́n wá ra kẹ̀kẹ́ kan, wọ́n làwọn fẹ́ẹ́ fi wọn fi ṣe rírẹ́ǹtì tí wọ́n máa háyà rẹ̀. Òní wọ́n wá ní kó gbà kọ́ bá àwọn ẹni ọba wù kó gbé fún.
Gbé fún.
Mẹkálíkì bá ní tọ̀, òun ò ní lè gùn, àmọ́ òun wà á yàn, ó sì wà á yàn. Ẹni ọwá ó tún sìn ín dọ́dọ̀ wọn pé tọ̀, ẹni mo rí ní òṣè fara mọ́. Wọ́n ṣèwé, ọmọ sanyé báyìí, ọmọ ṣègbà, ọmọ ṣàwo. Tọ̀ ńgbà wọ́n parí eléyìí ni àfáàmì Kọ́mọ́rúdín.
Bàbá.
Ẹni yìí bẹ̀rẹ̀ sí kún sí gbàṣẹ ń wá màsíìnì yìí, ń wá káàkiri, ń wá káàkiri. Ńgbà tí ó dijọ́ kan ṣá alikọ́dàrú, àdánwò Ọlọ́run dé.
Allahu akbar.
Àwọn olè wọ́n pàdé arákùnrin yìí lójú ọ̀nà, wọ́n sì sá ń sakúsá, wọ́n gba kẹ̀kẹ́ náà lọ́wọ́ ẹ̀.
Allahu akbar.
Dépò pé ńgbà tí ó fi dijọ́ kẹta, ẹni wọ́n gba kẹ̀kẹ́ lọ́wọ́ rẹ̀ yìí tùfi ya rahimahullah, ó jáde láyé.
Allahu akbar.
Ọ̀fàyélẹ̀ ẹnu bí mo wá fẹ́ lò ń bẹ̀, ibẹ̀ mo dé yìí. Ìró wa kan àwọn tó ní kẹ̀kẹ́ lọ́wọ́ pé ta ẹni a gbé kẹ̀kẹ́ fún, wọ́n gba kẹ̀kẹ́ rẹ̀ lọ o. Kódà wọ́n tó sá yánnayànna. Kódà lọ́wọ́lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ yìí, ó ti jáde láyé.
Allahu akbar.
Àwọn tí wọ́n ní kẹ̀kẹ́, àwọn náà sì rí díẹ̀. Kódà wọ́n lọ wo òkú rẹ̀ pé lóòótọ́ kò sí rọ́ńbẹ̀. Àfáà mi Kọ́mọ́rùdì, àwọn ọmọ ìyá wa ní Ìsìláàmù náà ni o, ó ṣeé ṣe.
Bàbá.
Kódà àwọn náà lè rí ní tá à ń ṣe yìí kí wọ́n gbé ọ̀rọ̀ wa ló débi wáàsí yìí, kẹlòmíì náà ó lè tara bẹ̀ mú wáàsí pé mùsùlùmí èsè bẹ́ẹ̀. Níta bá jù lọ jù lọ ni, torí pé àwọn ẹni tí wọ́n ní Ọlọ́run kẹ́ wọn níwọ̀nba.
Allahu akbar.
Ọ̀ pé kí ni wọ́n ṣe?
Kí ni wọ́n ṣe, bàbá?
Wọ́n sọ fún ẹni tí wọ́n gbé kẹ̀kẹ́ fún tó jẹ́ mẹkáníìkì pé ó lè gbé kọ̀ọ̀kan wá. Wọ́n pẹ́ ní ó gun kẹ̀kẹ́ kọ̀ọ̀kan wá. Nítòsílẹ̀ ńbẹ̀ ni pé a ní ìdí kẹ̀kẹ́ wa lónìí sọ̀lá lọ́wọ́ rẹ̀.
La ilaha illallah.
Arákùnrin yìí níbo ní ti rówó kẹ̀kẹ́, ìyìn gbà nǹkankan lọ́wọ́ ẹni tí ń gun kẹ̀kẹ́. Bikhtisarin shadid, ká tó ṣe pa àfà, arákùnrin tó jẹ́ mẹkáníìkì mi yìí, ó ti bára rẹ̀ nú ẹ̀wọ̀n.
Allahu akbar.
Ó sì ẹ̀wọ̀n tí èsì ọ̀rọ̀ oṣù 6 ní n bá bu kéré gan, tí n bá rántí dáadáa, bóyá ní ọ̀tọ́dún kan àbọ̀dún 2 kó tó di pé Ọlọ́run wá yọ ọ́ kú ńbẹ̀. Àwọn ajáde lẹ́wọ̀n mọ́ á lọ kí. Ó ní wá ń bi mí béèrè kan, ìbéèrè ń lọ́wọ́ mú wá sí yabẹ̀ nísìn. Ó ní sẹ́ Islam náà ló ní kéèyàn ọmọ láàánú ọmọ làkejì, kéèyàn ọmọ láforíjìn. Òun kọ́ òun gun kẹ̀kẹ́ yìí, wọ́n sì mọ̀ bẹ́ẹ̀. Bọ́bá jẹ́ bẹ́ẹ̀, Islam tó ń lóun fẹ́ ṣe yìí, ó yẹ kóun ronú sí dáadáa. Òun ni Islam kọ́ lórí bẹ́ẹ̀. Àwọn tọ́lọ̀ ní kí wọ́n bá pàdé nínú mùsùlùmí, ìlọ́lọ́ ní káwọn onírúwà bẹ́ẹ̀ lọ́wọ́. Islam ní ká sàmójúkúrò ni. Mo wá máa yà wá, mo wá máa hadisi wá, alibariko ń sí Ọlọ́run. Ọmọ náà padà gba Islam lẹ́yìn ìgbà náà.
Allahu akbar.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Níyì tó jẹ́ pé bàbá wo ń táwa mùsùlùmí ń ṣe lónìí nípa kádúòǹdù pa afẹ́ gbẹ̀san, Tá a sì lágbára àti lè yọ ọ̀dà, Islam ò ní wẹlòmíì ṣe.
La ilaha illallah.
Láyé ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam, kí n sáré yabẹ̀, arákùnrin kan bẹ, orúkọ rẹ̀ ó ní Ibrahim At-Taymi, torí nkunta náà kìlá ń fa seha aw mudda'iyan fa dalil.
sallallahu
Ó bọ̀ ọ̀rọ̀ tá a bá sọ lónìí tí ó bá rí ẹ̀rí tá a rẹ̀ rí gidi kan mú wá lérí ẹ̀, àfà ọ̀rọ̀ kan ní tá a lọ jù sẹ́gbẹ̀ẹ́ kan. Ibrahim At-Taymi yìí, òun náà gbé ẹgbàá wáyé wá an abihi, òní wá ń sọ fún wa pé Abu Mas'ud al-Badri ó ní kuntu adrib gulaman, ọlọ́mọ ọ̀dọ̀ mi kan ń bẹ lọ́wọ́ mi lọ́dọ̀ mi, ọlọ́wọ́ á ṣe nǹkan kan, kí ni tó ṣe kọ̀sàlàyé ẹ̀ fún wa. Ó ní wọ́n ń lù ú bí south pẹ̀lú bílálà, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Ó ní fasami'tu sautan, ọ̀gbọ́n mi yí àfáàmì Kọ́mọ́rùdín.
Àgbọ́yé.
Sáwùtù tàkọ́kọ́ bí tọ́ ni ẹgbàánu bílálànù, àmọ́ sáwùtù tẹ́lẹ̀kejì ní fasami'tu sautan tá a lélẹ́yìí ni. Ó ní mo wá gbọ́ ohùn kan, mo gbọ́ gbé kan mìnìkálífì tí ń bẹ tí ń wá látẹ̀yìn mi. Ó ní ẹgbẹ́ náà wá ń sọ fún mi pé ilam Aba Mas'ud, ìwọ Abu Mas'ud, ọ̀hún jí ó yé ọ, jí ó yé ọ. Falam afahamu sauta, àmọ́ ọ̀rọ̀ náà ò yé mi, jí ó yé ọ, jí ó yé ọ, kí ni jí ó yé mi? Ó ní ìbínú ọjọ́ náà tí ń bí gan kò jẹ́ ń farabalẹ̀ gbọ́ pé ohun ta ni mò ń gbọ́ yìí. Ó ní falamma dana minni, ńgbà tóhùn náà wá súnmọ́ mi, idh huwa Rasulullah sallallahu alayhi wa sallam, wọ́n wá rí i pé àsóhun ànábì ní ń gbọ́, ìbínú ni ò jẹ́ ń gbọ́, onídààmú wá bá mi.
Sallallahu alayhi wa sallam.
Fa idha huwa yaqul, ó là nábì tó wá ń tó sọ fún mi pé i'lam Aba Mas'ud, i'lam Aba Mas'ud, yóò di mímọ̀ fún ọ, yóò yé ọ. Ó ní bí ànábì ti wá wí gbólóhùn yìí lẹ́ẹ̀mejì, fàlìkọ́ìtù south min yadi, gbọ́dọ̀ tí mo mú lọ́wọ́ yìí ìdààmú bá mi, ọba jù lẹ́pẹ̀ lọ́bọ̀ọ́lẹ̀.
Allahu akbar.
Ó là nábì wá parí ọ̀rọ̀ rẹ̀ pé ilam ya Aba Mas'ud, ìrẹ́ Aba Mas'ud, yóò yọ pé anna Allaha akidaru alayka minka ala hadha al-gulami.
Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìrẹ́ Abi Mas'ud, ìwọ lágbára lónìí, ọwà ń pò tó lè jẹ̀yàn ń yà torí pọ́ ní tọmọ ọ̀dọ̀ yóò ní Ọlọ́run ṣe lọ́mọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ, ìwọ ń jọ̀gá, wá gbà pé bí wọ́n ti jọ̀gá rẹ̀ yìí, Ọlọ́run gan-an tó dá wọn náà, ó pàṣẹ fún wọn náà o, ó sì lágbára jù wọn náà lọ o, ìwọ náà sì dá. Ọlọ́run lè fọwọ́ ìyà jẹ wọn náà ń yà, kó fọwọ́ ìyà gbọ́ ọmú, àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ah! Ó nígbà mo wá gbọ́rọ̀ yìí, ọmọ wa ni la adrib mamlukan ba'dahu abada. Ó ní mo wá pinnu pé látòní lọ, gbogbo ẹni tó bá wà níkápá mi, ọmọ ọ̀dọ̀ mi ni o, ẹni ẹnìkan olóṣìṣẹ́ mi kan ni o, tó ṣàjẹ́ pé abẹ́ ìkápá mi ló wà, ó ní mo wá lérí, mo tún fọlọ́n búra pé mo tún fọwọ́ mi kàn wọ́n mọ́. Ó ní mo sì mú un ṣe bẹ́ẹ̀. Allahu akbar.
Allahu akbar.
Ẹwẹ̀ kọ́tà níbo Muhammad kọ́ Àbí Mas'ud, ó sì lò ó.
Sallallahu alayhi wa
Ọlọ́njáwa náà ó lè rí lò.
Àmín.
Àwùjọ wa bàjẹ́ púpọ̀, ẹja fi gbogbo ẹnu wí. Ọmọ ọ̀dọ̀ tí ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa tó wá fọ́ nǹkan àpò méjì, ẹ wò ya ń tá a fi jẹ́, àní fún lóúnjẹ, ẹsẹ̀ lé ní àfẹ́bí pa. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan àpò méjì lọ́fọ́, àwọn àfi ogún àpò tá à ń san fún lóṣù àfi dí.
Fi di.
Síbẹ̀síbẹ̀ a tó lù ú lérí ẹ̀. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run dáadáa. Bàbá sì láǹtẹ̀lé súnmùnà nẹ́bùwà Muhammad, àfi ká máa lo ń tà nábì bá ṣe àti táwọn sàhábà fi ilẹ̀ fún wa.
Sallallahu alaihi wasallam.
Àmọ́ àmọ́lẹ́yìn ànábì ni wá, ẹ̀ ń súnà ni wá, àwọn arápẹ̀rẹ̀ wa súnà lára wa. Fashattana ma bayna as-samai wal ard.
La ilaha illallah.
Àwa gbé owó kọ hárí lásán tó jẹ́ pé ìwà wọ̀ ò túmọ̀ pé à ń tẹ̀lé ìlànà tànẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam. Àfáàmì Kọmọrùdín, bàbá lọ́nu Suratul Baqara, Ọlọ́run ní eré ànábì wọ̀nyẹ́sẹ̀ àlùnẹ́kà, wọ́n padà wá béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀ ànábì o, Ìtí wọ́n sì béèrè yìí, jẹ́ ìṣàlàyé rẹ̀ fún ọ kalẹ̀. Bí wọ́n bá béèrè, kọ́ mọ́ bá dààmú rẹ̀, kọ́ lè rẹ́sì tó fún wọn. Ọlọ́run ní àwọn alẹ́ ìní tó tí wọ́n bá rà wọn tí wọ́n ń ná gbá, tí wọ́n ń ná àwo, tí wọ́n ń ná kòkò bàbá àsásùn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويسألونك ماذا ينفقون قل العفو كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
Ọlọ́run ní wàyẹ́ sí àlùnẹ́kà, wọ́n ń bọ̀ wá béèrè lérò rẹ̀ ànábì wa Muhammad.
ويسألونك ماذا ينفقون.
Ìbéèrè tí wọ́n wá béèrè ni pé ẹni olówó náà, ẹni ọlọ́mọlúwàbí kan náà, kálukú náà tí wọ́n ní, àwọn tá à ní nǹkan kan, kí nàwa náà lè ná.
ماذا ينفقون.
Ọlọ́run ní rẹ̀ ànábì.
قل العفو.
Àlàáfùwà. Ọlọ́run ní rẹ̀ ànábì sọ fún wọn pé àwọn náà ní tí wọ́n ná, ní tí wọ́n ná ó náà ní pé gbogbo ẹni ọba ṣe ní tí ọ̀dá sí wọn, àlàáfùwà, kí wọ́n náà mójú kú òkun ó fojú parẹ́.
ويسألونك ماذا ينفقون قل العفو.
Ọlọ́run ní sọ fún wọn pé ní táwọn náà máa ná òun ni kí wọ́n máa ná, kẹ́yìn ó ṣe nǹkan fún wọn kí wọ́n wá fẹ̀mí parẹ́.
كذلك الله لكم الآيات لعلكم تتفكرون.
Kí wọ́n fojú parẹ́ ká tó fẹ̀mí parẹ́. Ọlọ́run ní báwo Ọlọ́run bá ti máa ṣàlàyé ọ̀nà tẹ́ gbà ṣe rire wájú àwọn Ọlọ́run fún yín nù ni. Bá ń bá ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà wà á ronú kan pé àṣẹ nǹkan ńlá ni kéèyàn ó ṣàmójúkò fún yàn.
Allahu akbar.
Ìṣàmójúkò yìí kọ̀ wá síbi tá àti lè ṣe bayna zawju wa zawja, láàrin ọkọ àti ìyàwó, àlàmójúkò láàrin ara wa. Bàbá wọnú àyà mi, Ọlọ́run tó sọ̀rọ̀ ń pa pé àárín lọ́kọláya àbí bàbá sọ́mọ àbí ẹ̀gbọ́n sábúrò, bóò la ṣe lè ṣàmójúkò láàrin ara wa. Ẹ dákun, gbogbo ọmọ ìyá wa ní Islam, à ń wí báyìí ó dùn wí, à ń sì ń wò wá, à ń gbọ́. Ọlọ́run mọ́sàdí á lè rí i sí.
Àmín.
Bá a bá ṣe kọ́lọ̀ wọn wá san wá lẹ́sàn rẹ̀, ẹ̀san owó ní bẹ́ẹ̀ á padà mẹ́nu débẹ̀. Atẹ́yìn àtàwọn náà, Ọlọ́run mọ́sà kún wa lérí ẹ̀.
Àmín.
Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Àyà tí Ọlọ́run fi ń sọ fún wa, tí ń ṣàlàyé fún Ànábì wa Muhammad Ọlọ́run ní rẹ̀ ànábì, bẹ́ẹ̀ bá wo ìdílé lọ́kọláya, àárín yín yóò máa ní àwọn ààyè kan.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ààyè tí yóò sì máa ní yìí, àwọn wàhálà kan máa ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ̀yin náà jẹ́ àwọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìdílé sáwọn wàhálà máa ṣẹlẹ̀ ni. Nígbà míì Ọlọ́run lè ṣe ọkọ lágbàákò fún ìyàwó ẹ̀. Nígbà míì Ọlọ́run lè ṣe ìyàwó náà gan lágbàákò fọ́kọ rẹ̀. Nígbà míì ó lè jẹ́ pọ̀ mọ́ ní ọjà àdánwò fáwọn òbí rẹ̀. Ọlọ́run wá ní gbogbo bó ti wò ó lè jẹ́, ìjọkọ ni, ìjáya ni, ìjẹ́ ọmọ ni, gbogbo ẹni tó bá wò ó lè jẹ́. Ọlọ́run ní ìtẹ́sẹ̀ rèé o, ẹ sá fún wọn. Ẹ ṣe kí ni o? Ọba ti rí pé ọmọ mi yìí tó bọ́lọ̀ ti ṣe é nì tọ̀ àìwá túláàsì ọní ọlọ́léèwé olóhùn ọ̀lọ́ wàá lọ kọ́sẹ́ olóhùn ọ̀kọ́sẹ́ tọ̀ ọ fẹ́ dá wàhálà lẹ́nu ni. Kí ló kù tó fẹ́ ṣe? Ọ béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tọ́ba béèrè ní tọ́ba lóhùn ó ṣe nì, ibẹ̀ náà ni kọjú rẹ̀ sí. Ọlọ́run wá ṣàlàyé fún ànábì pé eré ànábì, ṣàlàyé fáwọn àlìhùmọ̀ rẹ̀ ipe bí wọ́n ti wà ní, àwọn ọmọ wọn ó lè jádánwò fún wọn, àwọn ọkọ wọn ó lè jádánwò fún wọn, àmọ́ tòun ti bí wọ́n ti wò ó lè jẹ́ náà, bí Wọ́n bá wọn ń ṣàbójúkú òun bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ha, lakana khairan lahum, ọmọ lóore fún wọn púpọ̀ o.
Sallallahu
Wá sí a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن
Ọlọ́ni ya ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ó ní inna min azwajikum.
إن من أزواجكم وأولادكم.
wa awladikum. Aduwwan lakum.
عدوا لكم.
Ọlọ́run ní fahadharuhum.
فاحذروهم.
Wa in ta'fu.
وإن تعفوا.
Wa tasfahu.
وتصفحوا.
Wa taghfaru.
وتغفروا.
Fa inna Allaha gafurur rahim.
فإن الله غفور رحيم.
Ẹ̀yin ọmọ ìyá wa, bẹ́ẹ̀ bá fẹ́ wò ń lé, tẹ́ bá wo Suratu Taghabun àyà 14, Ọlọ́run ní mo pè yín tẹ́ gbèmí Ọlọ́run ọba gbọ́ lódodo, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn tó bá ní ìmánì náà ni ó wúlò fún.
الله أكبر.
Ọlọ́run ní inna min azwajikum, min albadiyya làwọn àfa pé kìí ṣe gbogbo àwọn ìyàwó yín náà, kìí ṣe gbogbo àwọn ọkọ yín. Obìnrin mi, obìnrin téèyàn fi tọrọ obìnrin ni àfa, obìnrin bí ìyá iná Ọlọ́run sóbìnrin mi fọkọ rẹ̀ bọ́kọ ń bá ń bá bànújẹ́ kan bọ̀ tó bí etí lè wọlé, àfa, ìbànújẹ́ ń wọ́n sì di tó parẹ́ lẹ́ẹ̀kan náà.
الله أكبر.
Torí yóò gbàgbé gbogbo ẹ̀ ní à ṣé yìí náà ọ̀dà ṣé nǹkan báyìí lẹ nídìí, èmi ní nǹkan báyìí lọ́wọ́, ẹ̀jẹ̀ àkọ́kọ́ lò ná, ha, inú ọkọ wàá dùn. Àmọ́ náà ní bó ti rí lọ́dọ̀ ẹlòmíì ní ìdàkejì ní lọ́dọ̀ ẹlòmíì, bọ́kọ ń bá ń gbé dùnú bọ̀, bọ́ bá dénú ilé, àfa, àgbákò ni ó sì lọ́ọ́ bá pàdé. Ọkùnrin míì bá fẹ́ wọlé lásán ni ẹ́ o tún fẹ́ wọnú ilé yìí, àyà rẹ̀ ó sì kọ́kọ́ já kì í, ibẹ̀ ńkọ́ là ń lọ, àyàbẹ̀ ni.
الله أكبر.
Ọlọ́run wa ni yóò máa bẹnu àwọn ìyàwó yín, bákan náà ó lè máa bẹnu àwọn ọkọ yín, ó lè máa bẹnu àwọn ọmọ yín, aduwwan lakum, ẹni tí yóò dọ́ta yín pọ́nbélé.
عدوا لكم.
Bẹ́ẹ̀ bá ṣe pé ọ̀tá kí bàbá ọ̀ràn máa ń léèwé kọ́ran ní gbogbo ohun tí ọ̀ràn tẹ́kọ́ mọ̀ yóò tó wá jẹ́ nǹkan tán, kọ́ wá jẹ́ pé bàbá yìí náà ló dojú mùsíbà kọ ẹnu ilé kan tí bàbá kọ́, kó tó wá yàdá ti pé àá bàbá àròpẹ́ tètè kú ni ẹ̀ tètè kú, àá fẹ́ ta léyìí, kó tó máa fàdá lé bàbá káàkiri, ẹni pé àgbákò ọ̀tá nu.
Àgbákò ọ̀tá.
Ọlọ́run ní àwọn ọmọ yín, àwọn ìyàwó yín, àwọn ọkọ yín, wọ́n lè wá hùwà tẹ́ẹ̀fì rí pé àsọ̀tá mi ní alẹ́ ẹlòmí ó ṣe tí ò ní ṣe é pamọ́, torí àwọn ọ̀tá kan ń bẹ tó fara pamọ́. Àdúwúkà ìmọ̀ mọ́ọ̀lì nún aw mùkáàtì mún, méjì náà lọ̀tá. Mọ́ọ̀lì nún ń bẹ, ẹni tí ó fi hàn pé ọ̀tá rẹ ló ń jẹ́.
أو مكاتم.
Aw mùkáàtì mún, ẹlòmí ó sì fara pamọ́, yóò sì mọ bọ́ rẹ́rìn, ọ̀tá lòun náà. Àfa wa ni wàkúlùn bí antakṣáù áwòtàtàkì kọ́mínùn, àwọn méjèèjì náà lọ gbọ́dọ̀ bẹ̀rù fún o, lọ́ọ́ sá fún o, lọ́ọ́ sì wà lérí ìfura fún náà. Làlùkùránì fi ní fahadharuhum.
فاحذروهم.
Ńgbà bá ti di pé ọ̀tá rẹ ni tọ́lọ́ ń fi hàn ọ́ pọ̀tá rẹ ni, fahadharuhum, ẹ wà fura, ẹ wà lérí ìfura, ẹ ní sàsùnpara mọ́. Ńbẹ́nu ọmọ sẹ́mi tọ́jọ́ ta fọ́gà rẹ̀, bọ́ba ti wá rí bẹ́ẹ̀, gbogbo ń tọ́ kólé lọ́wọ́ tẹ́lẹ̀, ọmọ wa dọ́gbọ́n yọ̀rọ̀ rẹ̀, ọmọ gbà lọ́wọ́ ẹ̀ díẹ̀díẹ̀ pẹ̀lú sísítẹ́ẹ̀mù tó tọ́wọ́ tó mọ̀ pé ọ̀hún tó ń bá òun sọ̀tá, ó tún lè tètè hàn ọ́ lé mọ̀.
Bẹ́ẹ̀ni.
Fahadharuhum, Ọlọ́run ò pé ká lé wọn, ó ní fahadharuhum, ẹ wà lérí ìfura.
Allahu akbar.
Ẹ wá wo ibi tọ́lọ́run fẹ́ wá sí, ọ wá ní wà ń tà fún.
وإن تعفوا وتصفحوا.
Wàtágìfìrú.
وتغفروا.
Ọlọ́run ní wà ń tà fún, tẹ́ bá wá sàmójúkú ò, wàtásífàhù.
وتصفحوا.
Tẹ́ ẹ fẹ̀mí pa gbogbo ẹ̀rẹ́ yányán.
وتغفروا.
Tẹ́ ẹ tó wá ṣe dáadáa sáwọn tẹ́ ẹ mọ̀ pé ọ̀tá ni wọ́n yìí náà. Ah, fa inna Allaha gafurur rahim.
فإن الله غفور رحيم.
Ọlọ́run lèmi Ọlọ́run náà, gàfúrún, ọba tí èmi náà ó kẹ́ ẹ̀yin lẹ́yìn ìgbà mo bá foríjì yẹn tán ni, rahimun, ìkẹ́tẹ̀ lérò ni wọ́n tún wá fi ṣàánú yín. Allahu akbar.
Allahu akbar.
Ọ̀tọ̀ ní ká pa nǹkan rẹ́ nú ọkàn àbí ká fojú parẹ́, ká má fọkàn parẹ́. Ọ̀tọ̀ tó wá ní ká fọkàn parẹ́ tán, ká má wàá tún ṣe dáadáa. Ọlọ́run ní n ó pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, n ó tún wá kẹ́ yín lẹ́yìn ìgbà náà. Ọlọ́run mọ́sà kẹ́ àwa náà.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Ee, Ibi tẹ́yìn ó ti kúkú pàdé àánú Ọlọ́run àkúkú mọ́.
Àmọ́ bàbá.
Wàláhì àmọ́ àìmọ́ yìí náà ìlà máa fi ṣe eléyìí, a máa ṣe tọ̀hún. Tá à ń bá ti ń wá ń ṣe é, àwa máa retí pé tó ó ṣeé ṣe kọjá pé bí náà lọ́lọ́run ó ti ṣàánú mi. Ńlọ́tọ̀ kéwú fún olùtajà kan. Ó ṣe kí ni o?
Olùtajà kan.
Ọ̀ wá pé kí ló ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bàbá?
Ẹ máa tajà fáwọn èèyàn dẹ́yìnàn. Ẹni ọba dọ́dọ̀ rẹ̀ tó ní òun òróró mú wá cash, àní ọjà eléèlú lọ fẹ́ rà, yóò sì tà á fún má pẹ́ tó fi wá sanwó mi o. Ẹ bá ti ń tẹ̀ ẹ máa wá san o. Àwọn èèyàn wa náà, àwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà, àwọn náà máa sábà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá ṣàánú gbogbo ẹni tí máa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Bàbá gbàpò mẹ́wàá dọ́dọ̀ wọn, àní àpò mẹ́wàá yìí ò tó ra nǹkan ọ̀dà, àwọn nǹkan míì tó bá wù ọ́ tó mú un. Àwa tó sa ní ha ẹ̀rù ní ń bà mí, àsìkò yìí bọ́jà ti ń rí ni, àmọ́ nǹkan báyìí wù mí, ṣé ọ̀fẹ́ ọ̀yà mú un náà fẹ́ sọ mú un náà yóò wá mú ẹni ọmọ àpò mẹ́wàá débẹ̀ tá a wá tajọ 100 kan fún un.
Allahu.
Tẹ́rí pé àánú Ọlọ́run kan ni.
Àánú Ọlọ́run ni.
Ẹ la ilaha illallah.
Muhammadu.
Arákùnrin yìí máa ṣe bẹ́ẹ̀. Ìtò máa wá sọ fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pé kódà bí n bá sí ń bẹ̀, ẹni tẹ́ bá rí i pé kìlìyàn wa ni tí ọ̀wá rówó mú wá, ẹ ṣe dáadáa sí i. Wọ́n máa wá ṣe bẹ́ẹ̀. Ìjọba tí wàá tà fún láwìn, wọ́n kọ yìí ń kalẹ̀. Arákùnrin yìí ntí máa wá ṣe rèé tó ṣe déédéé wá sí wa, yọmọ wá wò ó pé ìyá yìí kì í pẹ́ sanwó wa báyìí tẹ́lẹ̀, ẹ bá ń pè é lérí fóònù. Alájà yẹn ṣe àríyìn lọ́jà kẹwàá arajà ẹ̀ yìí tí mo ṣe tẹ́lẹ̀ náà ń orí sàn kí náà wá dé, ilé ló jó, kódà gbogbo ṣọ́ọ̀bù mi ló jóná, gbogbo ọjà mi ló jó. Ẹ gbọ́ ni iná tó jó mi báyìí ni ọjà ẹrù mi jóná ń bẹ sẹ́yìn náà ni mo fẹ́ rí yín, ẹ wá ká ṣàlàyé bá ti máa bẹ́ẹ̀ ṣe máa san gbèsè yìí. Bẹ́ẹ̀ ń tọ̀ ń bá wá débẹ̀, àní tọ̀ èló lẹ jẹ́ wá, ẹ̀yin ọmọ ẹgbẹ́ kàyé wa ẹgbẹ́ ìwé wa yẹn bá gbé wá tó bá wọnú ẹ̀ pẹ̀tọ̀ 100 kan lè jẹ wá kọ́ ojú náà ní rojú ṣàánú. Ẹ̀yin náà lérò pé àdánwò yìí ọkàn yín. Ntọ́sẹ̀lẹ̀ ńbẹ̀ ni pé ẹ̀hà yìí ń kú ò 100 kan ní ẹ gbàgbé ẹ̀, ayọ̀dá rẹ̀ fún yín láyé àti lọ́run.
Allahu akbar.
Ntẹ́ bá tó wá fẹ́ mú níwọ̀nba, ẹ mọ́jà aláàdọ́ta àpò, ẹ lọ́ọ́ fi yí ní ẹ tó lọ ẹ máa lọ́ọ́ fi yíwọ́ po. La ilaha illallah.
Wa ta'fu aqrabu littaqwa.
Ọsẹ àbá mi Kọ́mọ́rùdín. Bọ́bá ṣe bẹ́ẹ̀, báwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ bá wọ́n ń pè à ṣẹ́gbẹ́ ò ní run báyìí, tọ̀hún wá kò rówó san ẹlẹ́yọ̀dá rẹ̀, eléyìí wá ẹni òwò lòun ò rówó san ẹlẹ́yọ̀dá rẹ̀. Yóò wá ní kò yé yín ni níbi àwa náà kù sí, ó ṣeé ṣe kọ́lọ̀ ń yóò dá àwa náà. Èyí tí ń wí hadith Ànábì wa Muhammad ni o.
Sallallahu alayhi wa sallam.
Ààyè ni onígbà wá kí n máa ká gbogbo ẹ o. Hadith Ànábì wa Muhammad tó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ànábì wa padà parí hadith náà síbi pé arákùnrin yìí ńgbà tó kú, Ọlọ́run ní tọ̀ bí wọn náà ti ń ṣàbójúkúrò fáwọn èèyàn tó ń parẹ́ tó ń tún ṣe dáadáa sí wọn ni Ọlọ́run ní tí mo wò tí mo fi gbaṣẹ́ rẹ̀ náà nù. Èmi náà ṣàbójúkúrò fún ọ.
Wa ta'fu aqrabu littaqwa wa ta'fu aqrabu littaqwa.
Àwọn wa ṣàlàyé fún wa pé àlàáfù tá ń wí látẹ̀ka tá ń sọ̀rọ̀ ọ̀bọ̀ yìí, falilahi fàhíyà sífàtún min sifatillahi ta'ala.
Allahu akbar.
Ọlọ́run nìkan ló ní. Ẹ̀dá ó gbìyànjú ń tòótọ́ àyà lóní ni mo fi béèrè lẹ́ẹ̀kan béèrè ọ̀rọ̀ pé sáwà la ní àsáwà ká ní àsá nábì náà kó ní ànábì náà yá lóní.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni ọba yá lò ọlẹ́sẹ̀ tọ́lọ̀ ń tọ́jú kalẹ̀ fún tọ́fẹ́ san. Alukurani proof ẹ̀, àdìsá Ànábì wa Muhammad ṣàlàyé ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ọlọ́run nìkan òun lọ́ba tó ní àlàáfù, òun ló sì lè ṣe débi tó lápẹẹrẹ. Gbogbo ẹ̀dá àwa lè ṣe àgbìyànjú díẹ̀ ni.
Allah.
Àmọ́ ta ló ní àlàáfù gan o?
Allah.
Ọlọ́run ló ní. Bàbá wa wọnú alukur'an, ẹ mọ̀ wá rí àwọn àyà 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 tọ́lọ̀ mú àlàáfù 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 wá. Ó tó mú àwọn àyà míì wá, ìtumọ̀ àáfù náà ní tó ń ṣàlàyé fún wa ń bẹ̀.
Jalalukallah.
Bàbá wo khudhil afwa wà amur bil urfi wà àrídì anil jahilin.
Khudhil afwa.
Wà amur bil urfi.
Wa'mur bil urfi.
Wa'rid
wa'rid anil jahilin.
Àyà kan ní Ibòmíì Ọlọ́run tó ní wálíyàáfú wálíyàsfàhú.
وليعفوا وليصفحوا.
Inú àyà míì Ọlọ́run tó ní wàlíkàzìmínà lọ́gàìsà wàlíàfínà ánì náàsì.
والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Nínú àyà míì Ọlọ́run tó ní fọ́mùsàhú bí wujuhikum wa aydiyakum.
فامسحوا بوجوهكم وأيديكم.
Inna Allaha kana afuwan gafura.
إن الله كان عفوا غفورا.
Nínú àyà míì Ọlọ́run tó ní fàwùláìkà sálọ́hù an ya'fuwa anhum.
فأولئك عسى الله أن يعفو عنهم.
Wa kana Allahu afuwan gafura.
وكان الله عفوا غفورا.
Nínú àyà míì Ọlọ́run ní in tubdu khairan aw tukhfuhu.
إن تبدوا خيرا أو تخفوه.
Aw ta'fu an su'in.
أو تعفوا عن سوء.
Fa inna Allaha kana afuwan qadira.
فإن الله كان عفوا قديرا.
Àyà yìí pọ̀ bẹ́ẹ̀ ká tó fi kan kún Ọlọ́run ní dhalika wa man aqaba.
ذلك ومن عاقب
Bimisli ma uqiba bihi.
بمثل ما عوقب به.
Thumma bughiya alayhi.
ثم بغي عليه.
Layansurannahu Allah.
لينصرنه الله.
Inna Allaha la'afuwwun ghafur.
إن الله لعفو غفور.
Ẹ̀yin náà ẹ jẹ́ á wo gbogbo àyà yìí, mélòó la fẹ́ túnú eléyìí, àmọ́ ó ti yé ọ̀pọ̀lọpọ̀. Àwọn àfáà wa ṣàlàyé fún wa pé ìfi ẹ̀tọ́ èèyàn lẹ̀ yìí, ìsàmójúkúò yìí, ìfaradé ọmọ ìyá rẹ tó ṣe ọ yìí, à min sifatillah. Ẹ̀rí bọ́lọ̀ bá fẹ́ parí àwọn gbogbo àwọn àyàtà kà yìí, inna Allaha, dájúdájú èmi Ọlọ́run, ń túmọ̀ sí bọ́lọ̀ nìkan ló ní gbogbo àwọn ẹ̀dá yẹn yà ń yà lónìí.
À ń yà lónìí.
Àfáàwá Ibn al-Athir ó ní min asma'illahi ta'ala, nínú àwọn okọ̀ Ọlọ́run tó ga jù òun náà ni àlẹ́ àfúwù wà. Àwọn ni wà fi haqqillahi subhanahu wa ta'ala, ẹ̀tọ́ Ọlọ́run òun náà ni pé bẹ́ẹ̀ yẹn bá hùwà kan, ó lágbára àti lè jẹ wá ń yà, kó fọwọ́ ọ̀yà gbá wa mú. Ọwọ́ á wò pé èmi náà mọ̀ dá yín, ẹ sì sẹ́mi, agbára mi sì ká kí n jẹ yín níyà, àmọ́ tòǹtì bẹ́ẹ̀ náà wọ́n sàmójúkúrò fún yín. Allahu akbar.
Allahu akbar.
Ìmáàmù Ghazali Rahimahullah rahmatan wasi'a.
Rahimahullah. Àmín.
Ó ní àlàáfù òun náà tó dá sí i, ó ní ká sàmójúkúrò yìí min sifatillahi ta'ala, nínú ìròyìn Ọlọ́run ni. Wa huwa alladhi yamhu sayyi'at, ọba yìí gbogbo àwọn àwà tí ọ̀dà tá a ṣe yọ parẹ́. Wàtàyàwaz anil ma'asi, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì yóò lóhun òwò bẹ̀. Wa huwa qaribun minal gafur, bẹ́ẹ̀ bá wo ká mú àlàáfù yìí, ká mú ti algafur, gbólóhùn algafur, wọ́n jọra wọn, wọ́n súnmọ́ra wọn. Walakinnahu ablag, àmọ́ tá a bá wò ó, ó tún gbé pẹ́ẹ́lí.
Allahu akbar.
Wọ́n wá ní bọ́bá jẹ́ bẹ́ẹ̀ falgufran ay asit, bí Ìmáàmù Shafi, Ìmáàmù Ghazali ti wí nù ni. Tàbá ní ó sàmójúkúò, ó ṣe kínní nǹkan kan, èèyàn lè dán bo nǹkan kí nǹkan náà ó sì tún máa ṣe kínní o, kó tún máa wà lẹ́mìí èèyàn pé ó padà jìyà rẹ̀. Àmọ́ bàbá bá débi gùfúrọ́nù, á rí i pé èńtọ̀hún á mójúkúò tán yẹn, á pa kínní yìí rẹ̀.
Allahu akbar.
Àfàwà Ibn al-Qayyim rahimahullah rahmatan wasi'a, ó ní nínú òye Ọlọ́run àti ìmọ̀ rẹ̀ tó ṣáájú gbogbo nǹkan ló ti ní mọ̀ pé kò sí ọgbọ́n tẹ̀dá tó ń dá tí ó dá sí i tọwọ́ rẹ̀ ó fi mọ́ nínú bí kásẹ̀ yìí kó kù díẹ̀ káàtó.
Àmín.
Ọwọ́ anígbò ti rí bẹ́ẹ̀, èmi Ọlọ́run náà sì ti wá dúró pé ṣé mo ti mọ̀ yín náà kí n tó mọ̀ yín, mo sì ti máa ń tẹ́ mọ̀ ṣe, èmi náà wá mú àmójúkúò àforíjìn mo wá fi tì í. Ọlọ́run wá ń lò ó fún wa. Ọlọ́run ní inna Allaha la'afuwwun ghafur.
Inna الله لعفو غفور.
Bàbá wo Ìmáàmù Ṣáfi'í, ó mú ẹsẹ̀ orin bíi méjì sí mẹ́ta kan wá.
Rahimahullah.
Ó ní kọ́ọ̀lù sàkàtà pàkọ́díkù símtakùl lahum.
قالوا سكت وقد خوسمت قلت لهم.
Innal jawaba libabi sharri miftahu.
إن الجواب لباب الشر مفتاح.
Ó ní falẹ̀ afu an jahilin.
فالعفو عن جاهل
Aw ahmakin sharafun.
أو أهمك شرف.
Wa fihi aidan lisawni liridi islahu.
وفيه أيضا لصون الإرد إصلاح.
Ó wá ní amma tarali usuda.
أما ترى الأسد
Tukhsha wahiya samitatun.
تغشى وهي صامتة.
Walikalibu yukhsa wayarimi wahuwa nabahu.
والكلب يهسى الأمر وهو نباه.
Èyí méjèèjì náà lọ lọ.
قالوا
Walikalibu yukhsa làámúrí wahuwa nabahu. Walikalibu yukhsa wayurimi wahuwa nabahu.
قالوا سكت.
Ah, Ìmáàmù Ṣáfi'í ó ní kọ́ọ́lù àwọn èèyàn ń sọ fún mi pé ìmáàmù ọgọ̀jù.
سكت.
Wọ́n sọ̀rọ̀ báyìí sí ọ, èèyàn hùwà òmùgọ̀ báyìí sí ọ, ọwọ́ dákẹ́ wọn ń wo oníran.
وقد هوسمت قلت لهم.
Eléyìí ń bọ ọjà, eléyìí ń sọ̀rọ̀ òdì sí ọ, eléyìí ń láálì rẹ, eléyìí ń takò ọ, gbogbo nǹkan ni wọ́n fi ń bọ ọjà.
قلت لهم.
Qultu lahum, mo wá ní ẹ ṣeun, ẹ kárì.
إن الجواب
Mo mọ̀ pé fẹ́ràn mi náà ni. Libabi sharri miftahu. Ẹ dákun, ntọ́ yé mi ni ò yé yín, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín.
Allahu akbar.
Mo mọ̀ para ló ta yín, ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí mi ló ta yín la.
Innal jawaba.
Àmọ́ innal jawaba, ẹni ó sọ̀rọ̀ sí ìyẹn tọrọ wọn da, innal jawaba, kẹ́yìn ó fún un lésì.
Libabi sharri miftahu.
Kọ́kọ́rọ́ ni téèyàn fi sílẹ̀kùn àgbákò míì kalẹ̀. La ilaha illallah. Má ti lọ.
Akbar.
Dákúnjẹ́ àyànjú àárín yìí.
Innal jawaba
Sharri libabi sharri miftahu. Ẹ̀yin náà jẹ́ wá wo eré amóhùnmáwòrán wa, wo eré àrò alágbèérin wa káàkiri lónìí. Dépò ká gbọ́ wá sí tó dáa, ẹ mọ̀ wá gbọ́ pé èsì ọ̀rọ̀, èsì ọ̀rọ̀, èsì ọ̀rọ̀ ń tá a máa gbọ́nù ni. Ẹ dákun, sọ́nà ń fẹ́ afẹ́sì ni àbọ̀ ní àṣàwójú kò fúnra wa. Àwọn àgbàlagbà ajé ìlú, àwọn ẹni eré tí wọ́n jẹ́ ní ìṣáájú tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ sí wọn, tó bá wò àfà, tó bá ká wọn la báyìí, àfà wọn ni bẹ́ẹ̀ ni àbó ti wí ni, ọ̀fẹ́ àtúnbẹ̀sẹ̀ ni. La ilaha illallah. Àmọ́ lónìí àwọn wà faraya bí àfà àti ẹ sọ̀rọ̀ sí ọ̀bá faraya, ó ṣeé ṣe kọ́ ọmọ kéwùrẹ́ olóhùn fẹ́ gbìjà. Àwa bẹ̀rẹ̀ sí kọ ìkọkúkọ, a máa wá sọ eré ibú ọ̀rọ̀, a máa wá sọ síra wa, a máa wá pọ̀wé pé a gbogbo ẹni wọn bá bú àfa rẹ̀ tí ọba sọ̀rọ̀ máa lé ní kèé sọ máa lè ọkọ̀ sí ànábùwà Muhammad ni.
Innal jawaba libabi sharri miftahu.
Èsì tẹ́mi bá fún lérí pé bú àfa mi, ẹ̀ ń gbọ́ mi yé, èsì tí mo fún ni èmi náà tó bú yẹn ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni mo bú ní sọ́nà ó tó dákẹ́, òun náà tó fẹ́ sí mi. Àtúrẹ́ ni tó fẹ́ràn òun náà tó náà tó fẹ́ gbìjà rẹ̀ tó náà fẹ́ sí mi. Sẹ́ẹ̀rí bá ti mú kọ́kọ́rọ́ àti sí mùsíbà kalẹ̀ bá ní. Àbá mi kọ́kọ́rọ́ fi dápẹ́ fi náà lè jà wá balẹ̀. Ìtí bá ń dún yẹn yẹn sọ ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Bàbá wa Alhaji àgbà, bàbá Shehu Kamali Din al-Adabi rahimahullah rahmatan wasi'a.
Àmín, àmín.
Mo fi ọba tó dá mi, mo fọba náà búra lérí tí mo fẹ́ wí yìí. Ọdún táwọn jáde ní 1990 mi nefsaka 20 tá a parí lásì àrí, bàbá wa pè wá kalẹ̀, á ní bàbá ẹ dákun ẹ ṣàdúrà fún wa, fẹ́ máa lọ́nú ayé, ẹ tọrọ àlùbáríkà fún wa. Bàbá ní ta ẹ̀yin ọmọ mi níjọ́ náà lọ́hùn bí bàbá ti wí inú ni. Bàbá ní àfa àgbà, bàbá wa Tajul Adabi, wọ́n ti tọrọ àlùbáríkà kalẹ̀ fún yín pé gbogbo àwọn ọmọ ilé kéwú ẹ máa ní àlùbáríkà. Gbogbo wa ní amínà. Bàbá ní àyàfi o, ẹgbọ́n kìlọ̀ yìí dáadáa, Gbogbo ọmọ kéwù mi, ọbẹ̀ láti rí yín, àwọn tó ṣáájú yín àtàwọn tó ń bọ̀ lẹ́yìn yín, ẹ máa jíṣẹ́ fún wọn. Gbogbo ọmọ kéwù mi tó bá rí i pé wọ́n ń bú mi àbí wọ́n ń sọ̀rọ̀ mi láì dáa, tó bá jà nítorí mi, àlùbáríkà tá a fà gbà tọrọ kò ní ṣẹlẹ̀ lérí.
Allahu Inna al-jawaba li babi sharri miftahu.
Ó àfa mi Kọ́mọ̀rù dín. Ẹ dákun, èmi àwọn agbọ́ bẹ́ẹ̀ kí wọ́n á gbọ́ pé nìkan sọ̀rọ̀ alájà àgbà, kí wọ́n á pẹ́ mi ó fèsì. Níjọ́ lẹ́gbọ́ lẹ́nu mi pé ẹ mo fẹ́ fèsì lérí ẹni tó sọ̀rọ̀ ọba alájà àgbà? Rárá, irú wọn àyè fún wọn lésì. Èsì ni ó sọ̀rọ̀ rẹ̀. Àwọn tó bú àwọn àná ẹwà tí bọ̀tán tiwọn náà ti rí. Fa inna tarikha yu'arrikhu nafsa. Ẹjẹ́ àfitàn lẹ̀ kó para rẹ̀.
Allahu akbar.
Ọ̀dà àwọn bàbá yóò ṣe dá ní táwa ṣe dà, ẹjẹ́ àpìrìsẹ́ǹtì ẹ̀. Ǹjẹ́ ń gbọ́ mi yé dáadáa? Inna al-jawaba libabi sharri miftah.
Inna al-jawaba li babi sharri miftahu.
Imam Shafi'i ní gbogbo ẹni tí ọba lòun ó fún ẹni tó sọ̀rọ̀ tí ó dáa sí òun, tó lòun ó fún lésì, ó tún sílẹ̀kùn àgbákò míì ni.
Allahu akbar.
Èébù wọn máa wá ràn ọwọ́ ní falẹ̀ áfù à ń já
Wal-afwu an jahili aw ahmakin sharafu.
Jáhìlì aláìmọ̀kanu, òun ọ̀mà ẹlòmíì ó sọ̀rọ̀ sí ọkọ̀ mà jáhìlì nù. Ìmáàmù Ṣáfì lẹni tó bá mójú kúò níbi àṣìṣe irú ẹni bẹ́ẹ̀, aw ahamakin, àbẹ́lòmíì tó gbọ́ bẹ́lòmíì bá sọ̀rọ̀ ẹ̀ rí i pé àgọ̀lélẹ́yìí ọgọ̀ àgọ́ sì hànú ọ̀rọ̀ rẹ̀. Bẹ́lòmíì bá sì ń sọ̀rọ̀ nítòótọ́, àgọ́ hàn mẹ́ ẹ wàá wò pé eléyìí má gọ̀, ẹ rí bó ti sọ̀rọ̀ jàbàtì àfa àgọ́ hànú ọ̀rọ̀ rẹ̀. Imam Shafi'i ní ẹni ọba wa sàmójúkúò anja helen aláìmọ̀kan èèyàn, àwọn ahamakin àbí àgọ̀ èèyàn, ṣàràfún ọmọ fún rẹ̀ níyì parí o.
وفيه أيضا لصون العرض إصلاح.
Imam Shafi'i ní irú ẹni bẹ́ẹ̀ ó dáàbò bo ìjọmọlúàbí rẹ̀, kò fẹ̀sìn ara rẹ̀ ta. Àbọ̀tọ́wọ́ lòun ó fèsì, ọgọ̀ kúkú ni tọ̀hún tẹ́lẹ̀, aláìmọ̀kan lélẹ́yìí. Àwọn òkúkú mọ̀kan wọn mọ̀ yí tọ́ da náà la fi ń pè wọ́n láláìmọ̀kan, àwọn òsì mọ̀ yí tọ́ da, òun wá fẹ́ fún wọn lésì, ẹwà dirú kankan náà.
أما ترى الأسد.
Imam Shafi'i wá ní kọ́rọ̀ mi yìí ó lè bá yí ọ, ìwọ ò rí i pé àwọn kìnìún
تخشى.
Tó hùṣà bọ́ bá lúgọ báyìí tó dákẹ́, ibi tó lúgọ sí tó dákẹ́ sí.
صامتة.
Tó hùṣà ẹni ọba rí ló kankan, kálukú ó sì máa àfà, kálukú ó máa bẹ̀rù, àmà sá, àmà sá kíjokíjo. Wáhíyà sọ mẹ́tàtún, bẹ́ẹ̀ ni kìnìún àbẹ́kùn tó dùbúlẹ̀ tó lúgọ yìí, wáhíyà sọ mẹ́tàtún, ọ̀dákẹ́kọ̀ọ́ fọ̀nsẹ́ nìkan. Wọ́n ní dídákẹ́ ẹkùn kìí ṣe tójó. Wáhíyà sọ mẹ́tàtún, ọ̀dákẹ́ ó lúgọ tiẹ̀ ní tó ń túbọ̀ tí lúgọ tí ọ̀fọ̀n yìí náà tó kò ṣáà, kálukú ó sì máa sá bẹ́ẹ̀ náà kò kán bá rí kálukú abẹ́rẹ́ ni. Wàlíkálíbù yòókù sá.
يخشى لأمر
Làámúrí.
لأمري وهو نباه.
Àmọ́ wàlíkálíbù, ẹ̀yin náà wá ajá tá à ń sìn nulẹ̀, yòókùsá, àwọn èèyàn máa fi ṣe yẹ̀yẹ́. Yòókùsá ti bẹ ní sínú ni àbá mi Kọ́mọ́rùdì títí ẹkùn ni yòókùsánù ni wọ́n máa bẹ̀rù rẹ̀, àmọ́ tibí yìí yòókùsá.
والكلب يخشى لأمري وهو نباه.
Ajá ọmọ gbóngbà mi, àwọn èèyàn sì máa lẹ́rọ
Allahu
ń gbósẹ́, àwọn èèyàn sì tún lẹ̀ lóko, Wọ́n ń da yẹ̀pẹ̀ lù ú, wọ́n ń sọ ọ́ lókúta.
Lẹ̀ lóko.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Kìnìún tó wá lúgọ tí ò dáhùn, tí ò gbó, tí ò ṣe nǹkan kan, àwọn èèyàn wá ń sá fún un. Bẹ́ẹ̀ náà ni àpèjúwe ẹni tí wọ́n ṣẹ̀ tó lágbára àti lè fi ìyà jẹ èèyàn, tó wá dákẹ́ tó fọ́ lẹ́rìn báyìí tó ní dídákẹ́ tó dákẹ́ náà gan, ẹ̀rú ọmọ abẹ ni ó ṣe pé ṣe ẹni ó dákẹ́ yìí, ṣé kìí ṣe pé ń wo ọ̀nà tí ó gbà jẹ mí níyà, ẹ̀rú ọmọ wa bá àwọn ẹgẹ ẹ iná ni ẹ máa wọ àwọn ẹ̀yà wa tí wọ́n máa pariwo nù ilé máa wọn ọmọ nì, wọ́n pariwo ń débi pé wọ́n bá ń pariwo náà kò ní wúlò lọ́dọ̀ àwọn ọmọ wa ni ẹ bí màmá ti máa ṣe nu òjò ariwo lọ. Bàbá sì lè dákẹ́ tí ò ní fọhùn, wọ́n máa wá sá fún bàbá tí ò fọhùn ni jùyà ti ń pariwo lọ.
والكلب يخشى لأمري وهو نباه.
Fún di ọ̀rọ̀ yìí, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á kọ́sí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ẹ̀kọ́ tá a rí lára àwọn ànábì Ọlọ́run tẹ́ ẹ dérí Ànábì wa Muhammad, àmójúkú òní.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ àwọn Ànábì Yusuf aleyhi salatu wa salam.
Salam.
Àwọn ọmọ ìyá rẹ̀ gbogbo ara ìlànà gbìyànjú sí kànga ìtàn ni ntọ́hàn ni tí èsì pẹ́ nìkan ń dọ́gbọ́n sí. Ẹ wá wò gbàtà nẹ́bí Yusuf padà jọba Mísírà tán, kí ló ṣe fún wọn? Ó fà àwọn ọmọ ìyá rẹ̀ lẹ̀, ó ṣàmójúkò fún wọn, ó tún kó wọn mára.
Allahu akbar.
Ànábì Yusuf ṣe bẹ́ẹ̀.
Allah.
Kẹsà ànábì Yusuf nìkan, gbogbo àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ náà ni gbogbo wọn náà ṣe. Bẹ́ẹ̀ bá wo Nuhu, òun náà ṣàmójúkò fún àwọn tó ṣàmójúkò fún.
Alayhi
Idrisu, òun náà ṣàmójúkò fún àwọn tó ṣàmójúkò fún. Ànábì wa Isa, òun náà ṣàmójúkò fún àwọn tó ṣàmójúkò fún, kó tó wá dérí ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo tí àwọn àjọ ànábì, àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn Kùrẹ́ṣì, ẹ wo tí a fojú ànábì hàn. Káwá ní àwọn ará Mẹ́kà lápapọ̀, ẹ jẹ́ àwọn tí wọ́n ṣe fún ànábì.
Wala fina ninnasi wallahu yuhibbul muhsinin.
Ìkànnì àwọn akọrin Káàbù búnú Zuhair, ẹ wo tó ṣe fún ànábì.
Sallallahu
Tá ànábì ní gbogbo ẹni tẹ́ ẹ bá rí, òun ò fẹ́ rí láàyè. Ńgbó ó sì gbúrò bẹ́ẹ̀, ó sì sọ ànábì, sọ ànábì, ó sì fi yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó fi déwájú ànábì. Bó ti yọ ọlọ́kankan, àwọn sàhábà ti afáàkálukú ti mú dà ànábì ní ẹ̀fílẹ̀ ẹ̀jẹ̀ agbọ̀n tí ó wí. Ìjọ náà ní sọ pé umbitu anna rasulallahi awadani.
Ummitu anna rasulallahi awadani.
Fàlẹ́ àfọwọ́ inda rasulillahi ma'amulu.
Falafu inda rasulillahi ma'amul.
Ó ní mahalan hadaka alladhi a'taka nafilatan.
Mahalan hadaka alladhi a'taka nafilatan.
Qur'anu fihi mawa'izun wa tafsilun.
Qur'anu fihi mawa'izun wa tafsilun.
Káàbù búnú Zuhair.
Bintu.
Ó ní umbi itu. Ìró ti kàn mí.
Anna Rasulallahi awadani.
Ìgbà nẹ́bí fẹ́ fìyà jẹ mí lérí tẹ́mi náà ṣe tí ọ̀dà, èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Falafu inda rasulillahi ma'amulu.
Ó ní àmọ́ n tó fi mí láyà balẹ̀ ni pé mo rí i pé núwà nẹ́bì ká sàmójúkúrò fún yẹn ni ẹ ìlà nẹ́bì máa fi bá gbogbo àwọn sàhábà rẹ̀ lò.
Mahalan hadaka
Mahalan ìrẹ́ ànẹ́bì dákun má bínú. Ànẹ́bì ní àkáàbù súnmọ́ wàhálà yìí, má bọ̀ má bọ̀, ẹnìkan ò gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́, sallallahu alayhi wa sallam.
Mahalan hadaka allazi
Àtàkà nafilatan. Qur'anu fihi mawa'izun wa tafsilu.
Qur'anu fihi mawa'izun wa tafsilun.
Tí káàbù nu, arábìnrin kan bẹ, Yahudi ni, Yahudiya, ismuha Zainab. Báwa fà ti ṣàlàyé ẹ̀ fún wọn ní Zainabu ní jẹ́, kìí ṣe Zainabu yàwó ànábì o. Zainabu yìí Yahudiya ni. Àwọn àbá wa yanu yapampa pé àwọn kan ló ṣe Islam, àwọn kan ní kò gba Islam. Allahu alam, èyí ní ẹ̀fí ti ibẹ̀ ńkọ́ là ń lọ. Zainabu yìí ó lé ẹran ní ìwọ, ó sì wàá gbé fún ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó fi poison sára ntan ẹran, ó sì wàá gbé fún àwọn ànábì, òun wá fún ọ lẹ́bùn ni, ànábì sì jẹ́, sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ànábì wa jẹ́ tán, àwọn kan wá sọ fún ànábì, wọ́n rí gbọ́ pé arábìnrin yìí tún ṣe fáàrí pé mo fi wọ sínú oúnjẹ fún, ó sì jẹ́. Wọ́n wá lọ sọ fún ànábì. Ńgbà wọ́n sọ fún ànábì, ànábì ni wọ́n pè wọ́n. Ńgbà wọ́n pè dé, ànábì lọ ṣe báyìí, ó lòun ṣe bẹ́ẹ̀, kí ni wọ́n fẹ́ ṣe? Ó lòun fẹ́ pa ọ́ ni. Ànábì ni tó, Ọlọ́run ni òsì wá fún ọ ṣe yìí. Ó ní bẹ́ẹ̀ ni ìrẹ́ ànábì, kí ni wọ́n wá ṣe fún mi? Bó bá já wa ni àwọn sàhábà ní ìrẹ́ ànábì jẹ́ apá. Ànábì ni ẹ fi ilẹ̀ jẹ́ ọmọ lọ. Ànábì wá fi ilẹ̀ ńjọ́ náà lọ́hùn. Àtẹ̀yìn àtàwọn náà ẹ̀jẹ̀ akọ́sí ànábì, ká sì kọ́sí gbogbo àwọn ànábì Ọlọ́run. Àtẹ̀yìn àtàwọn náà, Ọlọ́run mọ́sàjẹ́ àrí dáadáa sí. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ wá tà ní lámójúkú ń bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ wọn lè ṣẹ̀ wá lẹ́ṣẹ̀ náà. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk, wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
الله.